Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This entrance. This entrance here, this entrance here, this entrance here. Wait, wait, you guys should, yeah. Oh yeah, oh yeah, oh yeah.
Owó ti dé. Ọdúnladé, ó ti gbówó mi dé. Ọdúnladé gbówó mi dé. Ọdúnladé gbówó mi dé. Ọ̀gá Bernard, ó wà dẹ́tì. This is Ọ̀gá Bernard. This is Ọ̀gá Bernard. What ó wà dẹ́tì. This is Ọ̀gá Bernard. Ẹ ti gbàgbọ́. Ẹ ti gbàgbọ́. Ẹ jọjọjọ. Ọdúnladé jọjọjọ. Ọdúnladé jọjọjọ. Ọdúnladé jọjọjọ. Jọjọjọjọ. Money na wetin? Ọdúnladé, money na wetin? Money na water. Money na water. For where you dey? Money na water. Ọdúnladé, owó ti dé. Ọdúnladé, owó ti dé. Money na wetin? Money na wetin? You say money na wetin? Money na water. Ọdúnladé. Ladies and gentlemen, ṣètìlọ́mọ tó ń jẹ́ dán. Ṣètìlọ́mọ tó ń jẹ́ dán. Mo ní ṣètìlọ́mọ tó ń jẹ́ dán. Ìjọ tó ti dán. Ìjọ tó gbé dán. Ìjọ ìdọ̀gbọ̀gbọ̀. Ìjọ ìdọ̀gbọ̀gbọ̀. Skin bó ṣe ń dán. Ọmọ skin bó ṣe ń dán. Ọmọ glory bó ṣe ń tàn. Ọ̀tá rò bó ti tàn. Olúwa tọ̀nà. Ó tọ̀nà fún jọ. Ìjọ gbọ̀ngàn. Àwọn gbọ̀ngàn nìkan. Wọn ò lè bá mi mọ́. Mo fi jẹ́ kà mọ́.
Lè ká ẹ mọ́ ló fi ń jẹ́ ká mọ̀. Wọ́n lè ká ẹ mọ́ ló fi ń jẹ́ ká mọ̀. Ó jẹ́ kí wọ́n mọ̀ ká mọ̀. Ọlọ́ṣẹ́, aṣẹ́bí, ọlọ́ṣẹ́, sọ́mà ṣáàbí. Ó yá pariwo, ó kó ṣége. Ó kó ṣége. Ó kó ṣége. Ó kó ṣége. Àṣàbí ọlọ́ṣẹ́. Àṣàbí ọlọ́ṣẹ́. Tó bá fẹ́ pupa, ó tún fẹ́ fresh, ó fẹ́ talẹ̀ nù. Àṣàbí àṣàbí, mo tún sáré. Àṣàbí àṣàbí, mo tún sáré. Àṣàbí àṣàbí, mo tún sáré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.